Ẹ̀yin èèyàn wa, hey, ọ̀pọ̀lọpọ̀ àṣírí tuntun jáde o lórí ọ̀rọ̀ oyè tí wọ́n fi Ṣèyí Tinubu jẹ àti ẹnìkan tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ sí Abubakar Yari, ìyẹn governor tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílùú Zamfara State. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé láti bí ọjọ́ mélòó kan ni òkìkí ti ń kàn wípé Aláàfin Ọ̀yọ́ wọ́n fẹ́ fi ọmọ ààrẹ Tinubu, ìyẹn Ṣèyí Tinubu, wọ́n fẹ́ fi jẹ oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá, lẹ́yìn tí ìyàwó tiwọn náà, ìyàwó ààrẹ tóun náà ti jẹ oyè aṣíwájú obìnrin nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn wọ́n ti wá lọ ń túdìí kókò báyìí wípé irú èèyàn wo gangan ni Ṣèyí Tinubu jẹ́, irú èèyàn wo gangan ni Abubakar Yari ló jẹ́, tó fi jẹ́ pé wọ́n ní láti máa fi wọ́n jẹ oyè tí wọ́n fi wọ́n jẹ nílẹ̀ Yorùbá. Kí ni ipa wọn pàápàá nílẹ̀ Yorùbá, àti pé kí ni àǹfààní tí a lè rí látara oyè tí wọ́n ń jẹ? Ẹ̀yin èèyàn wa, àwọn panelist Dr. Oríyomi Hamzat wọ́n tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lónìí. Tẹ́ ẹ bá tún wá wo fọ́nrán ìsíwájú díẹ̀ sí i, ẹ ó tún wá gbọ́ mi tí Dr. Oríyomi Hamzat tí wọ́n ti sọ gbáǹkọ́gbì ọ̀rọ̀ kan nípa ìran Yorùbá. Á wù mí kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kí wọ́n rí fọ́nrán yẹn, kẹ́ wo fídíò yìí débẹ̀ yẹn. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ó wà controversial bákan, tó jẹ́ pé èèyàn máa ní láti gbọ́ kó tún gbọ́ ńgbà míì kó tó lè understand nǹkan tí wọ́n ń gbìyànjú láti sọ ni. Ẹ má jẹ́ kí n gbà yín lákòókò, ẹ wá lọ gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n tún sọ ní fọ́nrán yìí lónìí. Fọ́nrán yìí kódà nǹkan kì í síbẹ̀, nǹkan kì í síbẹ̀. Ẹ farabalẹ̀, ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
This information mo dẹ̀ fẹ́ kí ká mú sọ́wọ́. Àwa ní ìran ẹlẹ́tàn àti ìran àìṣòdodo jù lórílẹ̀‐èdè Nàìjíríà.
Okay, ẹ̀yin.
Àwa ìran Yorùbá, ìran Odùduwà.
I agree, I agree with you.
Ìran ẹlẹ́tàn àti ìran àìṣòdodo jù.
Agree, but jẹ́ ká prove ẹ̀.
Ẹ jẹ́ wọ́n fìdí ẹ̀ múlẹ̀ o.
Ẹ ṣe.
Ẹ fìdí ẹ̀ múlẹ̀.
Yorùbá, Odùduwà, inseparable.
Àbí o, kò yé mi o.
But when you start your, ẹ jẹ́ gúnlẹ̀ o, báyìí ti tọ́ tán akó lórí ẹ̀ nìyẹn o.
Ah, ah, so, ah.
Rédíò gan ń gbé sí. Àwọn sójà wọn try gan o, ṣùgbọ́n ẹ dákun kánjá máa ráwọn òkú yẹn. Apá 40, apá 30, apá 11, bàbá, orí ìwé láti ń pa gbogbo wọn.
Ah!
Tí àbá rí èmi ò tí-
Comrade Fẹ́mi Babalọ́lá.
Bàbá ìpàtẹ́wọ́ fún ọ.
Ẹ fẹ́ mọ ráwọn òkú.
Ẹ fẹ́ ráwọn òkú wọn.
Ẹni tí wọ́n fi oyè.
Àwọn tí.
Àwọn tí wọ́n gbé, tí wọ́n jẹ oyè.
Yari àti Ṣèyí.
Barrister Ṣèyí.
Barrister.
Ṣèyí Tinubu. Tèmi ọkàn sọ ni pé mo kí wọn kú oríire pé wọ́n gba oyè, wọ́n jẹ oyè níwájú Aláàfin of Ọ̀yọ́, oyè àmọ́rí. But the purpose tí wọ́n fi máa gba irú oyè bẹ́ẹ̀ ni láti serve humanity, láti tún tara mọ́, láti rí pé ìlú tẹ̀síwájú sí i. Àfojúsùn rere tí wọ́n fi fún wọn ní oyè tí wọ́n jẹ yìí, ó ní kí wọ́n jẹ́ kó reflect láàrin ìlú. Kì í kàn ṣe pé wọ́n kàn fún wọn lóyè bẹ́ẹ̀ lásán. Bàbá tó fún wọn lóyè bí náà kó wọn kú iṣẹ́ pé wọ́n fòyè dá wọn lọ́lá fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá and the entire Federal Republic of Nigeria. Congratulations to them.
Ẹ jẹ́ kí èmi wò báyìí, ká tó fi yẹn joyè láàrin ìlú, èèyàn gbọ́dọ̀ níṣẹ́ rere kan tàbí iṣẹ́ takuntakun kan tẹ́ni yẹn ń ṣe.
Ọmọlúàbí pàtàkì.
Pàtàkì.
Mo kó a máa lápèjúwe.
Àmọ́ alápèjúwe. Mi ò sọ pé wọ́n ṣe fún Barrister Tinubu ní oyè tán fún wọn, but my question is, kí ni ipa wọn nílẹ̀ Yorùbá? Kí láti máa ṣe bọ́ wọn kó tó dòní? Àwọn èèyàn mélòó ni wọ́n ti tara wọn dìde? Kí ni a lè sọ pé ókè o, iléeṣẹ́ tí lágbájá kọ́ ní o tọ́ ní o tó ṣe pé a fi ní pé ókè, ẹ worú àwọn èèyàn báyìí ló gbarú èèyàn báyìí ṣe eléyìí o. Kí ni a ti máa ṣe bọ́ wọn? Ẹ já wo from the culture, ẹ já wo from the socio-economic importance, ẹ já wo from the political, àmà tí máa ṣe bọ̀ wọn. Mi sọ pé congratulations o, mo ti sọ yẹn. Bàbá tó dẹ̀ fi wọ́n joyè, bóyá wọ́n ti rí gbogbo nǹkan yìí táwa ò rí, inú mi ìbádùn púpọ̀ ká pé bíi ẹni tó jẹ́ bíi ẹsẹ̀ tó mọ̀ pé Barrister Ṣèyí Tinubu ti ní ẹsẹ̀, bóyá irú ẹsẹ̀ wọn, bóyá on media ni o, on whatever ni o, kì bá bá a nà ń bẹ̀ dáadáa nu pépà ká rí ipa wọn tán bá bọ̀. Ṣé mo pé tá à ń sọ nígbà kan ni pé we want to discourage in entirety ipe akàndédé mẹ́nìkan akàfijoyè láì mọ̀ mọ̀ pé èèyàn máa ti máa ṣe bọ̀ rẹ̀. So irú yẹn, inú gbogbo wa bá dùn láti mọ kí ni ipa tí wọ́n ti kó before now kó tó di pé wọ́n á lè fi wọ́n joyè. Máa fún yín ní àpẹẹrẹ. Àwọn oyè kan wà tó jẹ́ oyè ìdílé.
Irú àwọn sí a ní oyè tá a máa ń jẹ nílé wa, about three or four náà fi dá wa lọ́lá lọ́dọ̀ wa. Ọ̀dọ̀ wa náà ti ń jẹ akọ̀gùn, ọ̀dọ̀ wa náà ti ń jẹ olúọdẹ, wọn mọ jésà nílé wa. Mi ìrántí ẹlẹ́ẹ̀kẹrin màá yí padà. Wọ́n ń jẹ àrò, wọ́n ń jẹ àrò di mẹ́rin nílé kan ní.
Olúọdẹ.
À jẹ olúọdẹ, à ń jẹ ẹ̀sà.
Ẹ̀sà.
Àwa là ń jẹ akọ̀gùn.
Akọ̀gùn.
Àwa là ń jẹ àrò. Àwọn ẹ̀gbọ́n mi ń gbọ́ bí n ṣe sọ̀rọ̀ yìí.
Oyè tán, oyè tán.
Ṣe ti get it? No, because of our influence, torí àti máa ṣe bọ̀wọ̀ àti àwọn ipa wa nínú ìlú ọba agun. Ẹ ti gẹ́tẹ̀ sìn iná fi kì wá pé òsí lóye joyè, òsí lọ́lọ́ta, ó lọ jolú ọdẹ, ó kù tó pọ̀ gan, ṣàkóńbárẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So irú àwọn náà, tá a bá kì wọ́n, ó yẹ ká lè rí bí kan kì wọ́n mọ́ tí pé ipa tí wọ́n ti kó nílẹ̀ Yorùbá ni, àbí influence yìí pé bàbá wà ní president, ó yẹ kọ́ mo lè ṣe dáadáa la fi gbé wọn síbẹ̀. Gbogbo àwọn béèrè bẹ́ẹ̀ ṣe pé nílẹ̀ Yorùbá bá ṣe máa béèrè nù bọ́jú gbogbo ẹ̀ lọ. Congratulations, àbí náà ni ó parí rẹ̀.
Tí ó bá jẹ́ pé wọ́n ti ń ṣe dáadáa sí àwọn ibì kan, àbí wọ́n rí potential ṣíṣe dáadáa lára wọn Yà tí wọ́n dẹ̀ jẹ́ ọ̀dọ́ ṣe mọ̀ pé ọ̀dọ́ ni wọ́n.
Tàbí lọ́jọ́ ọ̀la wọn. Tàbí tá a fẹ́ gba nǹkan kan lọ́wọ́ wọn. Wọ́n máa fi tìyàn náà.
Wọ́n lè fún wọn lóyè bẹ́yẹn láti mọ ní impact nínú ìlú tí wọ́n joyè lé lórí.
Bàbá Bàbá, ẹ jẹ́ kí ìtẹ́ sọ yẹn ó dáa púpọ̀.
For development purpose.
Wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn.
Ṣùgbọ́n bí tí ìbá ti ní ká ti wú gan nílé yìí pé ọ̀dọ́ ni wọ́n, fine. Gbogbo àlàyé tẹ́ ẹ̀ encourage pé kán bẹ̀rẹ̀ sí lo àwa ọ̀dọ́ ṣẹ́gẹ́tì láwọn ibi tó dáa especially. Ṣùgbọ́n before year 2000 and kí la wà yìí, before 2023, ta ni Ṣèyí Tinubu? Ẹ get mi, ṣé wọ́n máa ṣe kíní kan lọ́nà ọ̀dọ̀ wa lọ́ba kò bẹ́ẹ̀ wọ́n á wò yín. Ok, ẹ jẹ́ for example, Oríyọmí, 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 Oríyọmí kì í sànà. Oríyọmí, Oríyọmí, ó build Oríyọmí débi tó Oríyọmí dé ni. Níbo ni wọ́n ti bẹ̀rẹ̀ tí wọ́n fi before 2023? Ta ni wọ́n? Fine, mo like n tẹ́ sọ. Ìgbà míì wà ojúsùn ọ̀rọ̀ sùnùkùn fújúnù la fi wò pé, ah, ọmọ yìí, a dẹ̀ ti rí i pé ọjọ́ ọ̀la ọmọ yìí dẹ̀ máa ó máa ṣe dáadáa, ọmọ dáadáa, Ó wà bẹ́ẹ̀, ẹ gẹ́tẹ̀ sí.
Ẹ wo crystal ball.
Ṣùgbọ́n tá a bá fẹ́ wo pé ọjọ́ ọ̀la ọmọ yìí, ọjọ́ ọ̀la tó máa dáa náà ni, a tún rí àwọn ìjà sàkátà gbá ìgbésẹ̀ àtọwọ́tọ́ ọmọ ẹ̀dẹ́gbẹ̀. Mo wá láìkọ̀ tó ṣe bóyá wọ́n ti ń ṣe sáwọn ibì kan, irú bẹ́ẹ̀ la ní kan náà bẹ̀nu pépà.
Ká tún nàka síbi tí president Ghana náà ti ṣe sí nílẹ̀ Yorùbá.
Kò ṣe síbi kankan.
Kó tó wá joyè ńfẹ̀.
Ẹ ṣe, kò ṣe síbi kankan, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ sí president Ghana No, mo mọ̀ èyí tó ṣẹlẹ̀ sí president Ghana ni.
Ọ̀rẹ́ sọ́njọ́ náà.
Tá a bá dákọ̀ Thomas Sankara, tá a bá dákọ̀ Pandit Nehru, tá a bá dákọ̀ Mahatma Gandhi, tá a bá dákọ̀ Jomo Kenyatta, Elisa Alesi, wọ́n ti nípa nínú ìlú wọn.
Elisa Alesi.
Nínú ìlú wọn lọ.
Nínú ìlú wọn.
Lọ Diploma ẹ wọ́n ti rí lọ́gbà àwọn ilé For example, nínú ẹ̀ tó kọ́kọ́ lé òyìnbó kúrò níbí, bàbá yìí Kwame Nkrumah ni.
Diplomatic relations. Diplomacy gbogbo yẹn.
Ó ní ẹ máa lọ, ẹ fi álẹ̀, ẹ̀yàn máa wọ̀rí àdàkùn tájẹ ẹ̀ tún ara ń jẹ lọ́wọ́ wa ni. Ó gbé gbèsè ọjọ́ kìíní, ó gbé lọ́dún kẹgbà, wọ́n rí i pé ọkùnrin tó mọ̀ sọ ó yẹ iná wọ́n pẹ̀ mẹ́ ṣe ti understand? Tí wọ́n bá fi Gaddafi ilẹ̀ Áfíríkà ò ní rí bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n wọ́n mọ̀ pé báwọn ṣe ń lọ yìí, tí Gaddafi lọ yìí, ẹ̀ níjà Áfíríkà rí ọ̀nà ọ̀dọ̀ wa ní western world mọ́, wọ́n pẹ̀ mẹ́.
Adẹ̀rí bí wọ́n ṣe ń pọ́n ọmọ Yorùbá lé ní Ghana, bọ́n ṣe ń ṣe wọ́n dáadáa. So the next thing nìkan wá joyè lọ́dọ̀ wa ń bì.
Ibi tẹ́ ẹ tún lọ yẹn, mo tún dùn, inú mi dùn, mo mọ̀ pé àdé bẹ́ẹ̀.
Diplomatic relation.
Diplomatic relation nìyẹn. Tẹ̀bá kan ti wò pé ṣé rí àwọn kìnnìkan kan tó pé ní.
If that one is diplomatic relation, there's nothing bad. There's nothing bad in Seyi Tinubu láti joyè.
Oh no, definitely, definitely, ah ah.
Because oh, ìfinijoyè Ìfinijoyè kò ń ṣe assessment aráàlú o, assessment àwọn tó fẹ́ fi yàn joyè ni o.
Ẹ mo ní congratulations. Good. Ìta sọ pé foreign policy náà, ọwọ́ leader ló wà nù, wọ́n ń kó ọmọ ẹ̀yìn lọ́wọ́ láti béèrè pé bó ní ká ṣe ṣe.
Assessment ẹ̀ tó fẹ́ fi yàn joyè, there might be promises pé okay o, tí n bá joyè báyìí, máa ṣe kan báyìí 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 fún ìlú yìí. There might be, okay, we want him to look at this place, a fẹ́ yí ojú ẹ̀ síbí.
A fẹ́ fajú ẹ̀ mọ́ra.
A fẹ́ fajú ẹ̀ mọ́ra.
Àwa fi joyè.
Ó lè jẹ́ fún àwọn ọmọ wa.
Are we doing that to corner favour?
No, to seek favour.
Ẹ náà
Ẹ corner seek.
Wọ́n fi corner sí.
Gẹ̀ẹ́sì náà gbogbo ẹ̀.
Kí ni difference láàrin ẹ corner favour, ẹ seek favour?
Yes. Now you have to generalize it this time around.
Good.
If you are talking about Gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́ papọ̀.
Pé ní ìta ṣe ní Ghana náà, Yeah, fi corner favour náà ni.
Gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́ papọ̀.
Tó bá ṣe pé àwa fi corner favour ni, baba Olúnlọ́yọ̀ of blessed memory, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n nígbà táwọn di commissioner for chieftaincy title and local government, wọ́n làwọn rí i pé baba Awólọ́wọ̀ dodge fáìlì kan. Ẹ gẹ́tẹ̀, wọ́n nígbà táwọn náà débẹ̀ náà gbà fáìlì táwọn Awólọ́wọ̀ ò rí yanjú, Olúnlọ́yọ̀ ni wà, àwọn náà gbé fáìlì irú ẹ̀ ní fáìlì tẹ́ ní kí n sìn, èmi náà gbé fáìlì yẹn sẹ́gbẹ̀ẹ́.
Ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́. It's alright, it's alright. No, à ní pẹ́ńbẹ̀ bọ̀ tá a bá lọ ọbẹ̀ rárá, á dàbí alábòsí.
Kẹ́mi náà ní pẹ́ńbẹ́.
No.
Ẹ sọ́kọ́ ní pẹ́ńbẹ́ tẹ̀lé.
Ok, à ní pẹ́ńbẹ̀.
À ní pẹ́.
Ṣùgbọ́n tá a bá lọ ọbẹ̀, á dàbí alábòsí.
Bẹ́ẹ̀ni.
Yeah.
Ṣe rí Àwọn oríṣiríṣi ìdí, there are many reasons na fi máa ń fi yàn jẹ oyè.
Honourable Speaker.
Wọ́n máa wo antecedent, wọ́n á wo future prospects, wọ́n dẹ̀ máa wo àti máa ṣe bọ̀ ẹni yẹn àti ipa tó lè fún ìlú. Wọ́n á máa wo ọjọ́ ọ̀la, wọ́n á máa wo ìran rẹ̀, wọ́n á máa àǹfààní tó tún lè jẹyọ. Oríṣiríṣi nǹkan ni.
Wọ́n máa ń wò kó tó lè fi èèyàn joyè nílùú, and gbogbo nǹkan ìdẹ́ni is the prerogative right of àwọn tó fẹ́ fi èèyàn joyè. Àwa lè mọ̀ rí nǹkan tó yẹ pé wọ́n rí ju nǹkan táwọn táwa ń tarí lọ tán fi fìyàn joyè.
Thank you.
So ẹ dẹ̀ rí pé bẹ́ẹ̀ yẹn wà gọ́ọ̀gì lánàá gan, èrò pọ̀ gan bẹ́ẹ̀ lánàá. The minister of finance wá, senate president, gbogbo àwọn èèyàn who is doing the society ló wá. Ẹ mọ̀ pé láyé ìgbà kan, bọ́ bá bá jẹ, àwọn àtàrẹ̀mọ náà jọ mọ́ jẹ náà fún wọn pa àrẹ̀mọ gbà kan pé tọ́ bá ti jẹ tán kọ́ náà máa lọ, because ayé tí ọba bá ń jẹ làrẹ̀mọ ń jẹ nígbà náà. Tẹ́ bá dẹ̀ rí dispensation tá a wà yìí, ṣé ń gbọ́, ayé tí president ń jẹ lọ́mọ ẹ̀ ń jẹ. Ẹ wá dúró mọ́pò tó tẹ̀lé president, ọmọ president gbà yẹn tí Wọlé Ṣóyínká pariwo ta. Ẹ rí i pé ayé tí president ń jẹ lọmọ náà ń jẹ. Irrespect for president gbọ́dọ̀ fọmọ.
Ayé tí ẹ̀sìn ò jẹ.
Ọmọ ìgbọ̀kẹ́rọ yóò jẹ. So tẹ bá rí àwọn èèyàn tó wá gọ́ọ̀gì tí wọ́n lọ tán pọ̀, ṣé ń gbọ́, kò ń ṣe ọmọ yẹn náà lọ fún, kò ń ṣe antecedent ọmọ yẹn náà lọ fún.
Ẹ kì í ṣe Ṣèyí Tinubu nìkan ló joyè.
tó Ọ̀nà ẹ máa gbọ́.
Yẹ Senator Yari náà joyè.
àṣọ̀tàn yòókù náà.
Wọ́n jọ jẹ́ papọ̀ ńjọ́ kan náà ni.
Àjọ sọ̀tàn yòókù náà.
Ẹ jọ, kí ni tátù Yari?
Ọba lóyin ni.
Ọba lóyin of Yorùbá land.
Torí káwọn Fúlàní wọn bá wọlé wa lẹ́nu.
Oya,
Ṣé understand? Sórí ẹ antecedent bàbá ẹ̀, ṣé ń gbọ́, àwọn míì tí ó fẹ́ wá gan because of the daddy, wọ́n gbọ́dọ̀ wá, torí táwọn bá ti identify pẹ̀lú ọmọ wọn, identify pẹ̀lú daddy.
Fífọ̀ náà ni.
Ọ̀gẹ́tẹ̀ favour náà. So gbogbo wọn wá síbẹ̀ yẹn.
Construction company máa wá.
That place was construction company àwa.
Radio Garden ti ń ṣiṣẹ́ o, Radio Garden ti ń ṣiṣẹ́, ẹ lọ yẹ̀wò padà.
Consultant àwa. Àwọn consultant àwa, gbogbo wọn máa wá. Ṣe ti understand? Not because of that man, but because of his father.
The baba.
Tán báwo náà ti ní wá ìyẹn bẹ́ẹ̀ yẹn.
So torí pé bàbá rẹ̀ jẹ́ president sí, gbogbo nǹkan rẹ̀ ọ̀tọ̀ sí mọ́.
Ah, ah, ẹ get ẹ o, ó tún mú nǹkan rẹ̀ pọ̀ sí ni o. Ah, ah, oh, the guy is an ẹ parí ọ̀rọ̀ mi o.
Kò yẹ kó pọ̀ sí mọ́.
Ẹ parí ọ̀rọ̀ mi o.
Kò yẹ kó pọ̀ sí Ó yẹ
Ó yẹ kó pọ̀ sí mọ́.
That's a technical ó yẹ kó pọ̀ gan. That's a technical question tó involve technical answer.
Question, Answer, yes.
Ṣe you understand? Ẹ á fi technical answer sí. Ẹ ṣe rí, Imperial Majesty Ọba Olúbàdàn
Of Ibadan land.
of Ibadan land, wọ́n sọ̀rọ̀ kan.
Ẹ jẹ́ ẹyẹ fóònù tó ń dún o.
Wọ́n sọ̀rọ̀ kan tí mo rí pé is very cerebral, highly intellectual and knowledgeable, somebody that has passed through every stratus of life when it comes to administration. Olúbàdàn of Ibadan land, wọ́n ní jurisdiction àwọn Ìbàdàn land ni.
Of course.
Wọ́n dẹ̀ ní 11 local government ní jurisdiction àwọn.
Yẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àwọn òsì jù bẹ́ẹ̀, ire ibẹ̀ làwọn sì ń wá.
Bẹ́ẹ̀ lọ.
Ẹ máa gbọ́.
No, ibi tí wọ́n jọ èlé lórí náà nìyẹn náà.
Ọlọ́run ni wọ́n tún sọ ni wọ́n.
Àwọn nìkan ni wọ́n nírú lẹ́tà yẹn lọ́wọ́ according to Baba Olúgbọ́n.
Ẹ máa gbọ́.
Olúbàdàn of Ìbàdàn land.
Àwọn nìkan nínú gbogbo ọba, àwọn nìkan ló fún nu lẹ́tà.
So wọ́n láwọn
Yes na, because Ìbàdàn is not Ìbàdàn town.
Wọ́n ní kò sí ti ń jẹ́.
Ìbàdàn land ní.
Ìbàdàn land
A ní city tó pọ̀ nínú ẹ̀, a ní land tó, a ní towns tó wà nínú ẹ̀ tó pọ̀.
Ọlọ́yin nìkan.
Ìbàdàn nìkan ní Ìbàdàn land. So
Àwọn yòókù, kínní kan ìlú wọn, kínní kan ìlú wọn.
Ìbàdàn land sani Ìbàdàn.
Ìbàdàn land.
Ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
Ògbómọ̀ṣọ́ land náà wà.
Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́
Ògbómọ̀ṣọ́ that is a coinage, that's a contemporary coinage.
Ẹ̀bọ̀n
That defines
Wọ́n ní
ṣé ẹ wá sọ Ògbómọ̀ṣọ́ land, ilẹ̀ Ògbómọ̀ṣọ́ dilẹ̀ Ìbàdàn ni?
No, wọ́n sọ yìí pé lẹ́tà tó wá according to Baba Olúgbọ́n Thursday o, wọ́n ní pé wọ́n ní Ògbómọ̀ṣọ́ Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́.
Wọ́n lè pe Ògbómọ̀ṣọ́ land náà.
That is ìtọ́ wà láàrin Olúgbọ́n àti Ṣọ̀ún.
Ṣọ̀ún.
Ẹ má jà lọ bẹ̀, another issue nìyẹn. Ah, ó ti pẹ́, wọ́n ti wà lórí ẹ̀
Tó wà lánàá méjèèjì.
Ọ̀rọ̀ jurisdiction lèmi sọ, mi ò fẹ́, mi ò mọ Ògbómọ̀ṣọ́ land tàbí Ọ̀yọ́ land.
Ah, ó ti pẹ́ gan, wọ́n ti wà lórí ẹ̀ ti pẹ́.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, èmi ò mọ Ọ̀yọ́ land tàbí Ògbómọ̀ṣọ́ land tàbí anything land. Ìbàdàn land ni mò ń sọ lọ́wọ́ yìí that has been document tó wà lórí ẹ̀ ti wà from ages, from years.
Ọba ìpínlẹ̀ pé.
You understand? And when Ìbàdàn became what it is now, we know what Ìbàdàn stands for. You understand? Unity, cohesion, synergy on what Ìbàdàn stands for. Ìbàdàn stands for unity. That's what ẹ pé wọ́n á gbìjà àwọn tán bá fẹ́ yàn jẹ, wọ́n á gbìjà wọn jà, wọ́n á rán wọn ṣẹ́ pọ́n lọ bí báyìí, wọ́n sì ní wẹ́yìn wò láti rí pé wọ́n sacrifice. Ìbàdàn is full of sacrifices. Sacrifice ni pé to bring unity, sanity, cohesion, synergy into the Yoruba land in general.
Àbí gbàtà sáà lọ ń jagun gbà yẹn, ẹ̀mí sáà ń ṣòfò, ṣùgbọ́n síbi àsọpá àní gbìjà Yorùbá mọ́.
Àsọpá gbìjà Yorùbá mọ́.
Àṣà ń jagun náà ni.
So àwọn ló ń gbìjà Yorùbá, máa gbọ́, máa gbọ́, à ń gbìjà Yorùbá.
Military headquarter níbí. Lọ́mọ ogun.
Gbogbo àgbàdo ọmọ ogun, ọmọ ogun alọ́mọ ogun lẹ̀ ni because of what we consist of or consisted of.
No, kì í ṣe ẹ̀yin náà lẹ́ni o, wọ́n dájọ́ ni o.
Máa gbọ́.
No, wọ́n dájọ́ ni o historically.
Tó bá dáwọ́ jọ s'account mi, ta ló ní s'account ẹni?
A ó lè ní.
Gbogbo ọ̀nà àdájọ́ ni èmi mo l'account ẹ gbọ́ ó ti kíní.
Ṣé EFCC Ṣé EFCC lè?
So now, ọ̀rọ̀ ìtàdé ń sọ yìí tí ètí Aláàfin kọ̀ǹfà, Of course, Aláàfin lè confer oyè Yorùbá land lé anybody lórí because wọ́n fi pé it's within his jurisdiction. Ṣé ẹ ti understand tí mo ń sọ? And èmi ò dẹ̀ kí n fẹ́ lọ láti máa wò pé tẹ́ni tọ́ sí ó ń tọ́ láti ṣe àbí ò ṣe, but you see the motive anybody ní mind, òun ló mọ motive tó ní mind. Mo mọ̀ pa sọ̀rọ̀ kan bí ngbà kan tá a sọ̀rọ̀ pa ọ̀rọ̀ oyè ọ̀nà oyè tó yẹ pé very explicitly, I think that is one of those things that motivated Aláàfin to say, "Let me confirm my own." But the most important thing ni pé they must seek what will bring unity into Yorùbá land.
I don't want to believe that.
Mo ní they must seek. Kí ló fẹ́ believe? Ṣé ká má bring unity ni?
Olúgbọ́n, bàbá Olúgbọ́n ti fún wa ní solution tí mo like and I want to mention it
Ẹ máa gbọ́, ẹ Lando, mo ní every one of them must seek how to bring unity.
Ẹ máa gbọ́. Rárá, ìyẹn kọ́.
And this is the responsibility.
Motivate yẹn ni mo fẹ́ lò. I want to use the word motivate sẹ́nu.
Motivate.
Maybe that one motivate.
No, maybe ni o, maybe mo sọ.
No, maybe yẹn mo lánṣà fún.
Maybe ni o.
Answer ni pé Senator Yari chieftaincy title has been in the pipeline Nígbà tí Aláàfin àná ò tí ì gbèsè.
before now.
Ìní nǹkan tí ló ti wà lórí ẹ̀.
Ṣé ti Yari là ń sọ
Pé wọ́n fẹ́ fi wọ́n jẹ́
Ẹ ẹ fẹ́ fi Senator
Ṣé ti Yari mo sọ
Ọba Lóyin of
Yari. Ọba Lóyin.
Ẹ ṣe máa gbé nǹkan lọ ẹ̀ Nàìjíríà. Ṣé ti Yari mọ̀?
Ṣé rí ìgbà tí wọ́n wá túwé yẹn sí pé ọba ìfẹ́ pé wọ́n fẹ́ joyè, ìní wọ́n ti wá wò pé kó má jẹ́ Senator Yari nìkan.
Ẹ wọ́n ṣìwé yẹn. Nǹkan fi mí kún.
Ó ní tí
Ọ tí ṣe.
Barrister Ṣèyí Tinubu náà ti wà pẹ̀lú ẹ̀. Ṣé you get?
Ṣáà contest yẹn.
But they have not concluded on the date Tí n tẹ́ ẹ sọ pé motivate ara wọn fi motivate ara wọn.
tí wọ́n máa mú.
No, maybe.
Title, ẹ dúró, title nǹkan, title yẹn might not come into existence before we discuss
It was the same title nítorí pé àwọn ẹ mọ̀ gbọ́, nítorí pé àwọn ti fẹ́ fún ẹnìkan nìyẹn Náà fi fẹ́ kó padà clash, náà fi sọ pé kẹ́ni yẹn lo jurisdiction rẹ̀, káwọn náà lo jurisdiction tàwọn fẹ́ táwọn náà fẹ́ ṣe.
No, kì í ṣe tọba lóyin mo ń sọ. O tẹ́lẹ̀.
Àwọn méjèèjì, ọba méjèèjì sì ti jọ sọ, ó ti clear láàrin àwọn méjèèjì. But the reason tá a ṣe ní ká tún lọ bẹ̀ ni pé the noises tó wà lórí social media, They are not helping Yorùbá race, neither helping Odùduwà.
Etí tó ká mọ bá ṣe mú Ó pọ̀ o. Oh, okay.
N tá à ń sọ synergy nìyẹn.
But
There is no problem between both of them, but there is problem láàrin àwa ọmọ wọn.
Ẹ ṣe, ẹ ṣe.
Àwa ọmọ wọn la bẹ̀rẹ̀ sí ní búra wa. Ọ̀yọ́ ń búfẹ̀, Ifẹ̀ ń bọ̀yọ́, kálukú ń dá sí wọn sọ oríṣiríṣi. We should not go there.
Wọ́n tiẹ̀ wá sọ solution, bàbá Olúgbọ́n sọ solution kan tí mo like pé solution yẹn I want to.
Ṣe mọ̀ pé ẹ ti já ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu.
Ẹ jẹ́ kọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ ńlá o, maybe ni mo sọ, 32 maybe ọ̀nà tó ń yìí. So what I'm saying in essence is this, ṣẹ́rí, as long as you did not go beyond your jurisdiction, ṣé ń gbọ́, you are still on the right path. But ṣẹ́rí, but controversy tó ń ṣẹlẹ̀ yìí, ṣé ń gbọ́, I think we should douse the tension rather than escalating it.
Ẹ ṣe.
Number one. Number two ni pé these monarchs, I think they should realize they are custodian of our culture and tradition. Are you getting what I'm saying now?
Ibi tó kàn wọ́n jù gan nìyẹn.
Regardless of where you are, ibi tó kàn jù nìyẹn.
Pé ibi tó kàn wọ́n jù gan nìyẹn.
You are, and when you talk about custodian of our traditional culture, ọmọlúwàbí wà ń bẹ, ìbọ̀fún wà ń bẹ, kò sí ìjàgàba ń bẹ, kò sí èmi mo gbọ́n tán bẹ. You know this are what kò sí mọ́tòmọ́tò ń bẹ.
Sí mọ́tòmọ́tò ń bẹ.
You see, this is what constitutes and then mo dẹ̀ sọ kíní kan fún yín sir, that ìyàtọ̀ wà láàrin ìtàn àti àròbá, pé wọ́n ń tọ́ mọ́ bọ́ bàbá tán yóò bá àròbá. Níta àròbá fi yàtọ̀ ní tó fi lágbára gan ó ní pé àròbá ìlọ tààrà, àròbá ní rọ́nú, àròbá máa wà doctored, àròbá máa ń mú bí lọ́wọ́. Kò sí ní tí àròbá ìmú dání. Olófin jẹ́ pé òun bá bá àtàn. It's not the original form of ìtàn. Are you getting what I'm saying? So if you remind so much kẹ́pẹ́ àròbá la ṣe à ń jókòó tí à ń jókòó tí, because history tá à ń sọ yìí, different writers ló kọ́.
Wọ́n dẹ̀ kó
And what I studied in history ní pé perspective oníkálukú
Perspective kálukú wọn.
Ó mọ That is it.
ó dẹ̀ máa ń yàtọ̀. Are you getting what I'm saying? I can tell you history that will favour me, and you can only tell history that will favour, but the truth remain constant. Do you understand what I'm saying? The only thing that remain constant is the truth, whether we like it or not. But my own That truth, ẹ máa gbọ́.
Who will now who will now tell us that truth?
Ẹ máa gbọ́.
Nígbà tó jẹ́ pé ẹni tó ń sọ̀tàn yẹn náà, òun náà ní ibi tó náà wà bàyà sí, òun náà ní area of interest ẹ̀.
Ẹ máa truth, ẹ máa truth.
Ah, okay.
Ẹ jẹ́ sọ truth fún yín.
Ẹ jẹ́ wọn sọ.
The truth is for me and you to come together. Ṣé n gbọ́? Kájọ gbà pọ̀, káwé pé ókè o, ẹ mo ju ọ lọ, mi ju ọ lọ yìí.
No victor, no
No vanquish. Ẹ jẹ́ ká fi síbì kan. N tó o bá ṣe, àjọṣe ni.
God bless you, Pastor.
N tó o bá dáwọ́lé, àjọ dáwọ́lé ni. That is the truth. You see, let me tell you, lies take the elevator.
Ó máa bring the
But truth take the stairs.
Bẹ́ẹ̀ni, yà.
Ó ní Ó lè pẹ́.
Ó lè pẹ́ ń tiẹ̀. Elevator tètè Ṣùgbọ́n truth ó padà mú Elevator náà.
Elevator lè tètè lọ. Truth máa tètè ṣe. So There is gonna be another time, but one thing everybody mo fẹ́ everybody mọ̀ ni pé the issue of Oòduà and Yorùbá land tan sọ, they are both the same thing and they are far away from each other.
Good.
That's it. And ìjọ mi bóyá tẹ́ ẹ bá fún wa láàyè àráyè sọ dáadáa tí ò ní tí ò ní tako anybody.
Ta ló gbàyè lọ́wọ́ yín?
Ẹ kọ́ bí bá ti ń sojú sí mi.
Honourable Speaker.
Now, ẹ jẹ́ kí n tó mò ń bọ̀, mò ń bọ̀.
Yorùbá Oòduà.
Ẹ sọ pé tá a bá fi láàyè jọ mi. Ẹ jọ
Mo ń bọ̀, mi tí ìparí èyí tí mo ń sọ lọ yìí. You understand? When you look at the source that is an embodiment of the world and something that is an embodiment of a limited jurisdiction, they are two different things entirely. Òyìnbó ni mo fi ń sọ yẹn, kẹ́ mọ̀ tú o tó bá wù yín o. So you understand? When I am a custodian of tradition in respect of the world, ṣe mo Yorùbá world is so different from Yorùbá land. Yorùbá world is enlarged. Yorùbá world is without limitation. Yorùbá world is a conglomerate of different people living all over the world that belong to the Yoruba race. So when you talk about the land, it's different from when you talk about the world. Agenda kẹbẹ yẹn.
We are not, we are not, we are not, we are not.
Solution tí bàbá mú wá.
Ah, ní solution.
Ẹ á lọ bẹ̀, á lè lọ bẹ̀ later.
Bàbá Olúgbọ́n.
Bàbá Olúgbọ́n mú solution.
Ẹ mọ̀ my final word.
Solution yẹn o.
Bàbá, my final word ni. My final word ni. We love Aláàfin and we love the Onírìṣà.
Once you are
Now, what they need to do, these are the some of the leading monarchs in Yoruba land, which are custodian of our tradition and culture that we emulate. Sẹ́rí, when monarchs are supposed to be emulated, they are supposed to live an example kind of a life.
Exemplary.
Above board.
Mentorship life Above board.
Of which we appreciate him because he's doing that.
Of which you appreciate who?
Aláàfin and Ọọ̀ni.
Ọọ̀ni.
Of course, of course.
We appreciate both of them because they are doing that.
And we want sẹ́rí ọmọ tó bá dùn mọ́ àwọn Yorùbá jù.
But wọ́n sì lè ṣe síwájú sí.
Ẹmọ tó bá dùn mọ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá jù.
There's always room for improvement.
Ẹmọ tó bá dùn mọ́ the Oòduà race àtàwọn ọmọ Yorùbá jù. Ṣé you understand nísìn?
Ẹ máa wo Yorùbá.
No, the Oòduà race and Yorùbá land, n tó máa dùn mọ́ wọn jù ó ní pé when they see these two monarchs together doing things in unison, that is what will now make people to be happy. N tí ó máa wọ ọmọ ilẹ̀ Yorùbá àtàwọn diaspora àti Yorùbá world happy nìyẹn.
Ká láyọ̀ nìyẹn.
Yeah, àwa là ń béèrè wàhálà níbi tí ò sí àwọn méjèèjì ọjà.
Ẹ má bọ àwọn méjì ọ̀fọ̀ léde o, ẹ má wọ méjì ọjà o. Attitude, gestures, verbal and non-verbal communication.
We are not fighting.
Àwọn ọjà.
Wọ́n fò lédè.
Ṣùgbọ́n kan bí press release.
Press release kankan, verbal and non-verbal communication wọn we speak a lot when things are happening in the cultural scene, in the traditional scene. You want to see them together.
Oh, okay, yes.
You want to see that synergy. You want to see them holding hands. You want to see them smiling together. Not a kind of a crocodile kind of a smile or tears that is happening now.
Etí bàbá Olúgbọ́n sọ tí mo sọ pé mo láì solution wọn ni pé wọ́n ní tó bá ti kan oyè fífi yàn jẹ, wọ́n wá sọ̀rọ̀ kan, wọ́n broaden ẹ̀ wípé àwọn kan suggest pé the six governors of the Yoruba land, let them come together, kan wá ní Supreme Council of the Traditional Rulers in Yoruba land, kó wá ṣe pé each state máa mú traditional ruler mẹ́fà mẹ́fà wá tí wọ́n máa form kínní ẹ̀ lókè, so that at the end of the day, gbogbo irú àwọn nǹkan báyìí, àwọn ni wọ́n jẹ́ bíi the last apex tí wọ́n mọ̀ determine irú àwọn àfihàn some other things. Àwọn bẹ́ẹ̀ mi ṣe wọ́n sọ
Báwo nìyẹn ṣe kàn wá?
Kí ló kàn wọ́n bí yẹn?
Ọ̀kan wa.
Ẹ torí pé Yorùbá làwọn tó jókòó bí wọ́n torí pé kì í ṣe àwa tá a wà ń bì, kì í ṣe ìran dàmọ́lù Yorùbá ni á ló jẹ́ kí n mú jáde.
Kí ló kàn Yorùbá land? Kí ló kàn Ìbàdàn land bí yẹn? Kí ló Kí ni Orú ti nísìn, orú ti ọba lóyin of Yorùbá land yẹn nísìn.
Wọ́n lè decide pé
At least ọmọ fi yàn bẹ́ẹ̀ joyè, yóò lè kọ́ bọ̀ àwọn tó ń dàrú lọ́ra láàmú, àwọn tó ń jọ lọ́ra láàmú, àwọn tó ń da àwọn dáná nǹkan kan, wọ́n lè mú yín wọ̀lú.
Ṣé ó jẹ́ darandaran ni?
No, Yayi is Yayi No, is Yayi.
Àbí what is bad in that?
Ṣe àlọ́ bá ẹ ti máa ń yí ọ̀rọ̀ ju èmi.
Ah, mo yí náà, ṣé kò dá bẹ́ẹ̀ ṣe fi Yáyì joyè ni?
Is Yayi a Fulani man?
Ó sì dá bẹ́ẹ̀ ṣe ẹ́.
Is he a
Ó dà náà.
Ṣé Fúlàní Yáyì ni tó yẹ pé yóò kọ́ bù darandaran? Ṣé ń daran ni? Yáyì ò daran náà.
Ìran bolo ti wá ń gbà wọn, ìran bolo ti wá.
So ṣé is he a Fúlàní man?
He's not a Fulani man.
Fúlàní bóyá.
No, he's not a Fulani Yayi is not a
He's not a Fúlàní. Yáyì is not a Fúlàní.
Kíni?
Ṣé Fúlàní kan ló wá ń daran ni?
Ta ló tún wá ń daran?
Níbo nílùú wọn? Níbo ìlú wọn? Zamfara.
Àwọn yàmí náà ń daran.
Zamfara mani.
Fúlàní lọ́pọ̀ tó ń daran jù lẹ́sọ̀.
Zamfara mani.
Fulani kọ́ ni Zamfara àbí?
Ta ló ń jọba àwọn, ta ni wọ́n kọ́ kó ọ?
Oh, ok, ó ti yé mi wọn. Oh, ok.
It's a very good thing, diplomacy ni.
Historically.
Diplomacy ni àbí?
Tí ẹ mọ̀ gbọ́ o, ẹ mọ̀ gbọ́ bí speaker ṣe bias dáadáa o.
Ẹ ti rí enemy of us nínú ọ̀rọ̀ wọn.
He is very biased.
Èmi ò tí ì bá
Ààrẹ Ghana, diplomacy yáyì tájọ jẹ́ Yorùbá, tájọ jẹ́ Nàìjíríà, torí Fúlàní darandaran.
Àwọn èèbó ni wọ́n fi pé tẹ̀kan ẹja lo Yorùbá báyìí.
Ẹ̀yin
Ẹ̀yin èèyàn wọ̀nyí.
ọmọ Yorùbá.
Ok, àwọn Yorùbá yìí.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ń yọra yín lẹ́nu púpọ̀. Ẹ ń kígbe.
Sáà lè pè ní ẹ̀yin ọmọ Oòduà nǹkan sáà lè pè ní.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Oòduà, ntẹ̀rí ẹ̀ pera yín, ntẹ̀rí ẹ̀ pera yín.
Ẹ̀yin ọmọ Oòduà.
Anyway, Yorùbá is a borrowed language.
ẹ refer sí bàbá bàbá yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ refer sí the way you live together.
Oòduà is not a borrowed language.
Oòduà is not borrowed.
Bàbá ẹ̀ mọ̀ sọ. No, I say Yorùbá is I say Yoruba is a borrowed language.
Take this man out of the studio.
I say African.
Ó ṣe kí ni o, chemistry.
Alaye.
Ah, Oòduà is not a borrowed language.
Ẹ kí ló this information mo dẹ̀ fẹ́ kí ká mú sọ́wọ́. Àwa ní ìran ẹlẹ́tàn àti ìran àìṣòdodo jù lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ok, ẹ̀yin.
Àwa ìran Yorùbá, ìran Odùduwà.
I agree, I agree with you.
Ìran ẹlẹ́tàn àti ìran àìṣòdodo jù.
Agree, but jẹ́ ká prove ẹ̀.
Ẹ jẹ́ wọ́n fìdí ẹ̀ múlẹ̀ o.
Ẹ ṣe.
Ẹ fìdí ẹ̀ múlẹ̀.
Yorùbá, Odùduwà, inseparable.
Àbí o, kò yé mi o.
But when you start your, ẹ jẹ́ n gúnlẹ̀ o, báyìí ti tọ́ tán akó lórí ẹ̀ nìyẹn o.
Ah, ah, so, ah.
Rédíò gan gbé sí.
But tá a bá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ wa, a mọ̀ pin.
Ẹ́ẹ̀, máa pé lè tani táyé àpólò ní ti Pọ́ọ̀lù ní.
Àwa nìyẹn lẹ́tà.
Ẹ̀mí tí a yóò sọ pé wọn Yorùbá ò ní oko
A mọ̀ fọ́ sí wẹ́wẹ́.
Kó mọ̀ sí
Kọ́mọ làálàá.
Ó yẹ fúnlẹ̀ o, ẹ jẹ́ wọ́n fúnlẹ̀ rọ wọn o.
Àwọn kan kóra wọn jọ́njọ́ ní tí wọ́n ń béèrè fún dáa gan, ìbéèrè làákàyè ni. Ó dẹ̀ ní ẹ̀mí tó ti sùn lórí ìbéèrè wọn, àtàwọn tí ò lè gbélé mọ́, àtẹni tí ò lè rìn bó ṣe wù ú mọ́ lórí ìbéèrè wọn, which is Yorùbá Nation. Nígbà tí wọ́n béèrè Yorùbá Nation débì kan, àwọn kan tún ní Oòduà Nation ni, nítorí pé ibi tí wọ́n ti ń béèrè lọ́wọ́, wọ́n nípìnyà ẹnu, wọ́n kọjú ìjà síra wọn. Ní òní, ọ̀tá ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ni. Látijọ́ tí ìran míì àti Yorùbá nínú òṣèlú tí wọ́n ti ń figagbága, tí wọ́n bá fẹ́ na Yorùbá lẹ́gba, wọ́n wá agbẹjọ́rò Yorùbá, wọ́n fi na Yorùbá lẹ́gba, òun ni yóò fèsì ọmọ Yorùbá.
Kí ni two third náà ń sọ yẹn o?
No, 12 two third.
Before
Ẹ ló common jù, ẹ common jù.
Ṣe pé tí sówó ẹ̀mí mọ́ náà.
Sówó ẹ̀mí mọ́ náà.
Like pastor ṣe yàn dáadáa.
12 two third náà ń sọ.
Ni wọ́n ní paasi.
Ògúnrà, ògúnrà.
Ẹ bọ̀ tẹ́ ẹ máa ń sọ 12 two third náà, ẹ nígbà tí mention orúkọ.
Ẹ bẹ́ẹ̀ bá mú ọkọ ẹ mention, mi ò mention ọkọ.
Ẹ rántí Yorùbá.
Ìyọkọ tí àwọn ọ̀rẹ́ Akíndílé.
No, ẹ mọ̀ sọ, ẹ mọ̀ sọ.
Ọmọ kékeré lèmi táyà ní mi ò rántí.
Ọ̀rẹ́ tí Akíndílé.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, pásítọ̀, ṣe rí i pé ọ̀rọ̀ Yorùbá tó ti jẹ jáde sí pé alábòsìn ní Yorùbá.
Ìran Yorùbá.
Ọ̀rọ̀, I disagree with that. Yorùbá is very complex, very intellectual and very critical.
Apá kan lẹ wò.
No.
Ah, ní
The point is this, máa gbọ́, máa gbọ́. Ṣe rí.
Ẹ jẹ́ ń gúnlẹ̀.
Torí èmi tí a sọ fún yìí o, what Yorùbá stands for.
Ẹni tó ka yìí pé wọ́n lọ Yorùbá.
Ibi tí mo wá ń lọ.
Wọ́n á rántí ó kọ.
Ibi tí mo wá ń lọ ni pé ọ̀rọ̀ ọ̀tọ̀ ní Yorùbá, ọ̀tọ̀ l'Odùduwà yìí, àwọn ò gbọ́ nígbà táwa wà ní kékeré tán kọ́ wa ní Yorùbá, what is Yorùbá.
Títí ìdí ẹ̀fọ́dún jọ.
Àwọn ò gbọ́. Èyí tẹ́ ẹ tún ṣẹ̀ṣẹ̀ gbédé lónìí, ṣé ń lẹ́ kọ́ àwọn ọmọ tiwa báyìí tá a fi máa lose source wa, tá a fi ní lè trace ibi tá a ti wá, tí contradiction ó fi wà.
Kí ni source yìí?
Source mi, I'm from Ibadan. Tí contradiction ó fi wà, tí contradiction ó fi wà.
Mo ti jáde nù bí.
Bẹ́ẹ̀ mọ́ lọ, tó fi jẹ́ pé a jà pàdé ọ̀tá ni, a wà máa wò pé bá ṣe tira wa sẹ́nu kú lójú ogun. A dẹ̀ ń béèrè orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, a tún béèrè orílẹ̀-èdè ilẹ̀ Odùduwà. Now, àkọ́kọ́ mọ ìta ń béèrè mọ́ báyìí ná. Now, èmi wá sọ kínní kan gbà yẹn pé òkè tán bá tiẹ̀ wá fún wa gan ni tá à ń béèrè, ìjà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ìgbà náà láàmú Ifẹ̀, láàmú Èkìtì, Láàmú Ìjẹ̀bú, láàmú Ìbàdàn, láàmú Láàmú Ẹ̀gbá, láàmú Ọ̀yọ́.
Lámọ̀ Ìjẹ̀ṣà. Láàmú Ẹ̀gbá.
Ambassador Yẹmi Farounbi, ṣe pé mo kó tiwọn directly nígbà tá à ń sọ̀rọ̀, bàbá sọ kínní kan, ọ̀rọ̀ tán sọ yẹn, òun lẹ sọ yìí, mo dẹ̀ di ọ̀rọ̀ yẹn mú pé ìfún tán bá fún wa tán gan nínú ibi tí nǹkan ó ti kọ́kọ́ dàrú wá, ibi gan ni.
Ẹ̀mí yóò dàrú láti tòní.
Ọ̀, ṣé
Ẹgẹ́jẹ̀ ibi gan, Yorùbá land yìí gan ni.
Yorùbá èyí tí ó dàrú láti tó ọ̀rọ̀ asọ́bàjẹ́ ni.
Níjọ́ tá a dẹ̀ sọ̀rọ̀ kankan, ẹ̀yin gàtà kò mí níjọ́ tá a sọ̀rọ̀ tí mo ní àwọn Èkìtì sọ pé tó bá ṣe pé later wọn bá padà fún wa ní Yorùbá world yẹn, ní regionalism tó ń béèrè fún o, ìta mobile capital la máa ṣe. Kí lẹ sọ́nbìn jọ yẹn.
Ètò jẹ́ ń takò yìí náà ni pé èwo làbùrọ̀ mọ́ ṣe mobile káàkiri.
Sọ oríire ló bẹ̀rẹ̀ lẹ́nu ni.
Ṣé àlè ẹnu kò fẹnu kò ní.
Ní mobile capital.
Tá a gbà fúnra wa ni.
Irọ́ wọn Wọn ṣe rí.
Kò síbi tó jẹ́.
Tá a lè gbà fúnra wa ni. Can you just imagine?
Capital Western State tẹ́lẹ̀ ni.
Can you imagine?
Irọ́, ṣé ayé yester years là ń lò sí?
Yeah, yes.
We can do mobile capital, kò sẹ́ni tó ṣe rí lágbàáyé.
Mobile.
Ká ẹ mọ̀ gbẹ́ hẹ́n ayé yester years nǹkan là ń lò.
Ayé yester years là ń lò.
Àwọn kan ní àwọn ayé adẹ̀ ń lo history yester years.
Yester years.
Àwọn tó
Yester years dẹ̀ kó wa jọ. Adẹ̀fẹ́ negate next years, adẹ̀fẹ́ níṣọ̀kan.
Bàbá, nígbà tí májẹ̀mú àkọ́kọ́ bá lábùkù, a gbọ́dọ̀ padà sí
Ẹmọ tí Aristotle sọ. Aristotle ní Aristotle Ó ní not to know what happened before you are born forever.
Àbùkù wọn wọ́n ti máa wọ̀ kọ́ o, ẹ jẹ́ àmọ́ o. Is to remain a child Forever, yes.
Àgbàgbé history.
Látọ̀ ní the most important aspect of human life is So wa ní ká jẹ́
Irọ́, àgbàgbé history, àgbàgbé history. A tún modify rẹ̀ ni. We only modify the history.
Modify.
Àgbàgbé, a modify
Ẹ modify, ẹ destroy ẹ.
A destroy rẹ̀.
You are destroying it. You are destroying because the reason, the way tí
Eléyìí tẹ́lẹ̀ sọ pardon ní pardon ní eléyìí ọ̀tọ̀ sáwọn senator tó ń pardon.
The way tí àwọn kan tí ń pera wọn lọ́mọ Yorùbá àti ọmọ Odùduwà tí wọ́n fi ń fi ẹnu sọ̀rọ̀ àwọn ọba lórí social media báyìí, nítorí pé ẹ̀ ń fẹ́ followership, ẹ̀ ń fẹ́ views, ọ̀nà tí ò dáa rárá ni.
Bú wọn. Kò dáa.
Ó yẹ ká condemn ẹ̀.
Wọ́n
We condemn it totally.
Ó yẹ ká condemn ẹ̀.
We condemn because they are the same thing.
Ah ah.
And they are the same thing, they are the same meaning, and they are the same grammar and the same semantics.
Nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ ṣẹ̀ṣẹ̀ di kábíyèsí, ó tó ọdún 5 tán fi drag ẹ̀ lórí social media pẹ̀lú ọ̀rọ̀ burúkú tẹ́ ẹ̀ lè mọ̀ pé tó ẹ pẹ́ tí èso ọba gan wọn gbọ́dọ̀ sọrú ẹ̀ sí ní ọ̀rọ̀ burúkú burúkú The same thing náà gbé sọ́dọ̀ Aláàfin báyìí.
tí ò yẹ lẹ́nu.
Ẹ lọ yẹ̀ wò, ẹ lọ wò gbà tí mo sọ yẹn, ẹ lọ wò. Kódà ọmọ Yorùbá tó jẹ́ blogger, àwọn náà ń sọ ọ̀rọ̀ burúkú náà, useless ọba wa.
Ló sọ̀rọ̀ jáde.
Ìgbà wo làwọn Haúsá bọ́ sórí social media bẹ́ẹ̀? Ìgbà wo làwọn Ìgbò ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ̀ ń useless ọba tiwa, tá a lẹ̀ ń gbìjà, tá a lọ́ràn yín ń ṣẹ́, kí ló dé tẹ̀ ń useless àwọn ọba wa?
Can I tell you?
Ọọ̀ni of Ifẹ̀, no controversy, ọba wa ni tá a gbà fún 100%.
Aláàfin of Ọ̀yọ́.
Aláàfin of Ọ̀yọ́, ọba wa ni tá a gbà fún 100%. Gbogbo àwọn ọba yìí ló yẹ ká accord respect fún.
Bẹ́ẹ̀ni.
Absolute respect.
Absolute respect. Ọba mọ ní ayé Aláàfin àti Ọ̀ọ̀ni tó wàjà àti Aláàfin tó wàjà, ìjà burúkú nígbà tí Ọ̀yọ́ State jọ wà, táwọn méjèèjì wà lọ́yọ́ State.
Àmọ́
Wọ́n jà gan, àbí?
Ó wà lára tó fi.
Ẹ̀ẹ́n tó jẹ́ pé ìjà wọn pọ̀, síbẹ̀síbẹ̀ náà kálukú àwọn méjèèjì ó padà dá lábùkù lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. À ń pọ̀ nílé, à ń pọ́n Aláàfin lé.
Elite.
Kí ló kàn wá? Kí ló kàn wá?
Elite gan ló ń ba nǹkan jẹ́ jù.
Yes now.
Elite ni.
Yes.
Ẹ jẹ́ n sọ kan fún yín. Gbogbo ariwo tí àtọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn tó kàn gangan, they have not shown a kind of a sign of coming together. Tọ́mọ ẹ̀yìn mi bá ń sọ̀sọ̀kúsọ, mi máa sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀. Attitude mi ló máa determine direction tó máa lọ.
That is ọmọ ẹ̀yìn tẹ́ bá mọ̀.
Máa farabalẹ̀. No, when my attitude determines, listen, Fẹ́mi,
Lè má mọ̀ wọn o.
Kò tiẹ̀ kàn wá.
when my attitude determines what happens, you fall in line.
Kò kàn wá.
Tó bá sọ̀rọ̀ kúsọ wọn, àbùkù ni ó jẹ.
Ta ni ó wà nípò?
Ọkọ lómi àti Oríyọmí nìsín, ah, kíní kankan káwọn náà mọ come out together, ká máa ṣe kankan, máa sọ káwọn náà tún máa drifted apart, kọ́ pé sentence àwọn tó súnmọ́ wa kò tún kò tún dáa.
Àṣẹ pé nǹkan tí wọ́n sọ
Ìyàwó ààrẹ joyè nífẹ̀ẹ́ o.
Ah, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n fi fẹ́ gba mic mọ́
Yìyí.
Àbí?
Governor.
Ayé ọ̀parẹ́ o.
No at all.
Nobody criticize that, even pẹ̀lú attitude wọn bẹ̀. Why are we criticizing Seyi Tinubu, a youth like us?
Wọ́n criticize ẹ̀,
Ah, social media ní ẹ̀yin kọ́.
Social media ni.
Social media ni.
Ah,
Why are we criticizing him?
Mo wò ó.
He's a vibrant youth.
Social media ló ti ń criticize ẹ̀ bẹ́ẹ̀.
Yes, he's a vibrant youth.
Èmi èwo
Láàrin àwọn ọ̀dọ́ ẹgbẹ́ rẹ̀, ẹ lọ béèrè tẹni tó jẹ́ Ṣèyí Tinubu. Ó dá sí àwọn ọ̀dọ́ ẹgbẹ́ rẹ̀, ó ṣe dáadáa.
I know.
So why we criticizing Ọọ̀ni for crowning first lady? Ta ni obìnrin tó wà first lady tí wọ́n fi irú nǹkan bá ń lọ tí ó pò wọ́n fẹ́?
Kò possible.
Kí ló tó kàn tá à ń bínú? Ta lọ mọ ebí ọmọ president kan ló gun ló gọ̀kadà tó lọ forí sọgi?
11 11 million ni wọ́n rọ̀ ọ̀kadà yẹn.
Tó sọ bàbá rẹ̀ ń wọ́n ìtọ́jú ẹ̀ ní bówó wa ni. Ebo bó wa àwọn ìtọ́jú ẹ̀, ọmọ president ni.
No, normally owó wa náà wọ́n fi tọ́jú
Wọ́n ti láyọ̀ ní pọmọ ìyá.
Nípa ọmọ ìyá ká tó ẹ jẹ́ kí a kí ká kí ṣe ẹ má jẹ́
Ẹ appeal sáwọn èèyàn. Ẹ jẹ́ appeal sáwọn
Sorry.
appeal sí wọn, ẹ sòdodo fún wọn ni.
Àwọn èèyàn mọ̀ ní. Ẹ appeal náà, òdodo jáde.
Ẹ sòdodo fún wọn. It is wrong.
Ẹ jẹ́ àsòdodo fún wọn.
It is wrong.
Ẹ jẹ́ àsòdodo báyìí.
Ẹ jẹ́ à celebrate Ṣèyí Tinubu.
A ti celebrate.
Ẹ jẹ́ à celebrate.
Oh, wow.
Ó ní ọmọ president àkọ́kọ́ tó fira rẹ̀ lẹ̀ fún àwọn ọ̀dọ́ ẹgbẹ́ rẹ̀ tí wọ́n sọ ọmọ president.
Oh, Oh, great.
Ẹ wo bàbá kan báyìí tó máa ń ṣe kínní, tó máa ń ṣe, tí máa ń link ọkùnrin àti obìnrin pọ̀ lórí social media yìí, kí ló kọ ẹ̀ náà? Lẹ́gẹ̀ Miami.
Lẹ́gẹ̀dẹ̀ yàmú.
Lẹ́gẹ̀ ẹ́ tó ọlọ́rẹ̀ ọmọ ọ̀rẹ́ Ṣèyí Tinubu lòun òun kìíní kan ó dẹ̀ rí adẹ̀rí tí wọ́n jọ ń ṣeré tó kò sọ pé èèyàn kan kéré sóun, ó accommodate wọn, ó mú gbogbo wọn mọ́ra.
Ṣé ìmọ̀?
So tírú wọn náà bá ń grow, kò sí tó burú bẹ́ẹ̀.
Anyway,
Ẹ wá wo ẹni tí Ọọ̀ni of Ifẹ̀ fi jẹ aṣíwájú Ọ̀kanlọ́mọ Oòduà.
Now. Ọ̀kanlọ́mọ
Yèèpẹ̀ yèèpẹ̀ ilẹ̀ Yorùbá mọ̀ pọ̀mọlúàbí ni, atẹ́gùn tí ń fẹ́, omi tí ń sàn lẹ̀ Yorùbá mọ̀ pọ̀mọlúàbí ní làjì.
Ò ní sórí ibú.
So ẹ dákun, àwọn èèyàn tí wọ́n fi ń jẹ́ àwọn tó merit ẹ̀ ní, àwọn tó worth ẹ̀ ní. In as much as we are condemning those ọba, kí ni wọ́n pè wọ́n, ìfẹ́ lo king, kí ló kọ́?
The paramount rulers.
The paramount rulers in Yorùbá land, àti condemn àwọn tí wọ́n fi joyè. Ẹ tó bá ti bú yes yeah, ẹ tó bá ti ń condemn Ọọ̀ni torí pé ó fi Engineer Dọ̀tun
Yeah, either directly or Engineer.
Sanusi,
Sanusi jẹ́ ọ̀kan lọ́mọ lẹ́dùá, afọ́jú ni, kò mọ tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, kò mọ tó ń ṣẹlẹ̀ ńbàdàn, kò mọ tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ and beyond. Kó lọ kó tiẹ̀ lọ ṣèwádìí pé ta náà pé ní Dọ̀tun Sanusi, yóò rí rẹ̀ ó pè, yóò sọ pé òye nǹkan kéré ẹ̀fì míì sí. I tell you, tó bá mẹ́tán pé ní Dọ̀tun Sanusi, number one nìyẹn. Tẹ aya rẹ, kì í ṣe aya rẹ ní wọ́n fi joyè, ààrẹ ni.
Ẹ̀hún tá a sọ náà nù.
Ẹ ṣeun, ààrẹ ni.
Ààrẹ ni. Tá a bá wá appreciate ààrẹ ńlẹ̀ Yorùbá, ṣé kàn lọ appreciate ẹbí tí ò ti wá ni?
Wọ́n dẹ̀ tún appreciate ọmọ ẹ̀ náà ní.
Àtọmọ ẹ̀ náà, wọ́n appreciate ọmọ ẹ̀ náà bẹ́ẹ̀.
Lọ́wọ́ pa.
So nígbà tí coronavirus tó lọ sókè gan, àwọn rice kan wà tí wọ́n ń pín káàkiri, wọ́n pín Ṣakí, wọ́n pín Ìbàdàn, wọ́n pín káàkiri. Senator Yari ló kó ránṣẹ́ sílẹ̀ Yorùbá. I was asking that time pé ṣé máa ìfẹ́ sí president ni?
Ọdún wo nìyẹn?
Ngbà coronavirus.
29, 2020.
20.
Ṣé kò sí lára rice ló ti bàjẹ́ ṣá?
2020.
Rárá o.
Irọ́, tàwọn custom ni.
Ó kó káàkiri, tó pín káàkiri gbogbo àwọn ta ló ní rice, wọ́n ní Senator Yari ní mi mọ́ ìgbà yẹn, mo mọ̀ pé wow, ẹni ṣe dáadáa. So tá a bá fìyàn joyè, àwọn nǹkan kan wà ń bẹ̀, ṣùgbọ́n tó dùn èmi bẹ̀ tí ń ká mi lára ni pé ẹ jẹ́ á máa pa àwọn ọba ilé wọn ìsalábùkù.
Ọ̀kan lọ́mọ. Ọ̀kan lọ́mọ. Ẹ̀yin ó jẹ́ odidi ọmọ.
Èmi odidi ọmọ wà ní tí mo jẹ́ láti ọmọ tẹ́lẹ̀ ni odidi.
Odidi ọmọ ewo? Tó ràgbò kiri.
Odidi ọmọ.
Àbí ẹ mo sọ pé wọ́n ràgbò fún èèyàn ni.
Ẹ mọ condemn ẹ.
Mo ní tí wọ́n ra àgbò fáwọn èèyàn.
Tí táwọn èèyàn fẹ́ time yẹn ni.
Pẹ́ èèyàn ti ra láǹtà lọ́dọ̀ mi rí, mo sọ ń bí iná àti kándù tó lẹ̀ bá Ẹ sọ ẹ́ fi mọ̀ wọ́n.
Àgbo ló fi dá wọn mọ̀. Orúkọ ni mo fi mọ̀.
Orúkọ wo?
Orúkọ Odidi ọmọ Stanley.
Stanley.
Èmi sì fi iṣẹ́ wọn, èmi fi iṣẹ́ ọwọ́ wọn mọ̀ wọ́n.
Kí ló tẹ fi àgbò tẹ pé àgbò lẹ́yìn fi mọ̀ wọ́n?
Ara iṣẹ́ ọwọ́ wọn lèmi fi Mọ̀.
Àgbò lẹ́yìn fi mọ̀ wọ́n.
Ṣé tí ní kí n fi mọ̀ wọ́n?
I think this is a very beautiful conversation this morning, and I just want to say this, that charity begins from home. And ẹ jẹ́ kí àwọn ọbalayé kan live by example too. We want them to live by example.
So all of us can emulate them.
We emulate them. They lead and we follow. Let them live by example. Let them forget bad history. Let them come together.
And work on something that will promote unity, Amity and moral feel.
And promote the unity. Bẹ́ẹ̀ni, so tá a bá rí nǹkan pẹ̀lú wọn, kí ló ti àpọ́nlé tà ń fún wọn. á wà ọ̀rẹ́ máa fún
Ní kápẹ́ nìyẹn.
Alhaji, tí anybody bá ṣe nǹkan tí ò bá dáa, Àgídìgbò straighten ẹ̀ lórí ètò.
Ẹ wo tiwa. A ṣe, a sọ.
Wàláì, we will straighten it.
A sọ. A sọ. Ẹ̀yin bí èèyàn bá dẹ̀ sí ń tọ́da náà ká sọ.
A ṣàlàyé ẹ mú ẹ mo sọ lẹ́ẹ̀kan.
Defence headquarters àtàwọn ọlọ́pàá, wọ́n ti kó àwọn èèyàn jáde sí àwọn strategic locations bọ́dún ṣe dé yìí, kó má jẹ́ pé wọ́n lọ máa dá wàhálà lẹ́nu ọdún. Àwọn tí wọ́n wọ ṣọ́ọ̀ṣì kí wọ́n ṣàbùrú, wọ́n ti kó wọ́n. Tí mo bá sọ pé nítorí dá ń bẹ̀ ni pé ẹ sọ́ra yóò pásítọ̀, Bí ẹ bá ti ń ṣe báwọn ẹ fẹ́ sọ nǹkan nù. Army kills 21 terrorists, intercept logistic in Borno.
Àṣeyọrí ńlá ni o.
Àṣeyọrí náà, ẹ jẹ́ àdúpẹ́ lọ́wọ́.
Because èmi pè láṣeyọrí in the sense that pé kì í ṣe nǹkan kékeré láti dojúkọ terrorist.
Nǹkan tó dágbára ni.
Àwọn terrorist ẹ̀yìn tí à ń sọ yẹ, weapon tí àwọn míì gan gbé lọ́wọ́ lára wọn ọ̀fẹ́ ju tàwọn army lọ ń gbà mí. For our army láti wà láti ní àṣeyọrí láti mú wọn balẹ̀, iṣẹ́ kékeré kọ́. Now it's quite commendable. Now lórí Yuletide, àsìkò tí lílọ bíbọ̀ mọ́ pọ̀ náà lásìkò tá a wà yìí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò gbọ́dọ̀ forí korí láti rí i pé àwọn èèyàn gba àsìkò ayọ̀ wọn ò sọ́dọ̀ àsìkò ẹkún àtàsìkò ìbànújẹ́ mọ́ àwọn èèyàn lọ́wọ́, torí àwọn kan wà tẹ́ pé àsìkò tó bá ti bẹ̀rẹ̀ sí ń yọ̀ tá à ń yọ̀ lọ́wọ́ tínú àwọn èèyàn ń dùn làwọn ọmọ òru láabi àti jẹ́ kẹsẹ̀ kí ẹ̀jẹ̀ sàn àti láti ba nǹkan jẹ́. Thank God pé wọ́n brainstorm, wọ́n sì jókòó láti rí i pé wọ́n mú ààbò àti pé kí nǹkan lọ lálàáfíà kó lè wà dáadáa. Mo fún but bí wọ́n ṣe wá ń ṣe yìí, kí wọ́n mọ̀ wípé àwọn alábọ̀dé wọ́n á sì mọ̀ wò wọ́n, ṣùgbọ́n ibi kan fẹ́ gbà ládùúrà ni pé káràlú náà kún wọn lọ́wọ́ níwọ̀nba láti fún wọn ní intelligent report kíákíá, káwọn náà sì tètè mọ heart tó máa ti gba intelligent report kó mọ̀ fi falẹ̀.
Mo rí wípé nínú ọdún yìí, budget tán submit fún National Assembly, security gbé wọn ju education lọ. Education wálẹ̀ débi pé kò meet up to the standard of UNESCO. Kò meet up débẹ̀.
Ó jìnnà sí.
Gan ìyẹn bẹ́ẹ̀ yẹn. Mo kí àwọn sójà, wọn try gan o, ṣùgbọ́n ẹ dákun kán já máa ráwọn òkú yẹn. Apá 40, apá 30, apá 11, bàbá, orí ìwé láti ń pa gbogbo wọn. Tí àbá rí èmi
Comrade Fẹ́mi Babalọ́lá.
Bàbá ìpàtẹ́wọ́ fún ọ.
Ẹ fẹ́ mọ ráwọn òkú.
Ẹ fẹ́ ráwọn òkú kán já máa ráwọn òkú yẹn.
Sá, ẹ̀yin náà bá ẹ fẹ́ ròkú.
Ẹ ṣe ojú wọlé.
Òṣèré ẹgbẹ́ ìbílẹ̀ fara mọ́.
Wọ́n fi àdẹ́fà ṣe rí.
I don't like you.
Òkú ní Fẹ́mi fẹ́ mọ rí tiẹ̀ bọ́n ti ń pa wọ́n. But let me say this, nǹkan tó dáa ni wọ́n ti deploy wọn káàkiri yẹn, ṣùgbọ́n wọ́n gbàgbé pé wọ́n deploy wọn lọ sí school tán ti lọ kó àwọn ọmọ. Ẹnìkan ló pè wọ́n jáde tó ọ̀dà àwọn kan kúrò bẹ́ẹ̀.
The world. God bless
The same, the federal government has not come out láti sọ fún ẹ pé ẹni tó pè wọ́n tó ọ̀dà àwọn kan kúrò níbi tán wà ní tán fi lọ kó àwọn ọlọ́mọ. So ìgbà deploy àwọn èèyàn wá yẹn does not guarantee safety when somebody can lè pè wọ́n at any time láti withdraw.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ lẹ sọ.
You have not come out láti sọ fún wa ta ló withdraw wọn.
Ta ló pè wọ́n?
Command. Somebody gave them command. The federal government is silent on it today. So ẹ̀wọ̀n tẹ́ deploy kan ló wọ́n sọ wa. Kí ni guarantee pé wọ́n tún ní pè wọ́n?
Ẹnìkan náà ló fi fóònù Wọ́n á fi fóònù pè wọ́n.
Ẹ gẹ́gẹ́ kí ni guarantee pé wọ́n tún ní pè wọ́n sáà? Nígbà tí pàwọn kan wọ́n pè wọ́n, àgbórúkọ ẹni tó pè wọ́n dìsìn, and federal government is also silent on it. Ṣẹ́rù ń bá wọn àti sọ ẹni tó pè wọ́n tó order wọn pé ẹ kú òun bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá sọ pé order wọn, gbogbo wọn sọ, wọ́n sọ pé ẹnìkan ló fún wọn ní order. Who? Ṣé ghost ló fún wọn ní order? Ẹ wá lẹ̀ deploy. Ṣé àwọn tán deploy yẹn? I will advise àwọn èèyàn gangan, ẹ fi apparatus àti dáàbò bora yín bẹ́ẹ̀ o. Ẹ má rely totally on people that can withdraw at any time, people that can be called to withdraw at any time.
Ẹ má gbẹ̀mí lé wọn.
Save yourself, guard yourself. Nítorí náà bá ní ẹ fi dáàbò bora yín. Nígbà tó bá gba intelligence, tó ń gba intelligence pé wọ́n bọ̀ àṣebì kan, tẹ́ kó àwọn army lọ, tẹ́ kó military lọ, tẹ́nìkan wá pè wọ́n pé kán kó ń bẹ̀, tẹ́ pé the same country yìí wọ́n ti mẹ́ni tó pè wọ́n tó fi káwọn ọmọ lọ.
Pásítọ̀, ibi tí mo ti fẹ́ support yín ni o. Nígbà ọ̀rọ̀ EndSARS, ṣe pé ẹnìkan náà ni wọ́n sọ pé ó pè wọ́n tí wọ́n fi yìnbọn.
Wọ́n máa ń pè wọ́n ni.
Eléyìí náà wọ́n tún pè wọ́n. Tá a bá mẹni tó pè wọ́n, ẹ mọ̀jẹ̀ àti ìpàtẹ fún wọn. Ẹ jẹ́ àrùkù kásìmọ̀ àwọn tí máa pè wọ́n.
Wọn kì í kókù síta internationally. Ń bolẹ̀ yín ti di kí wọ́n pa bóyá àwọn ológun lọ́dún kan wá sóòkù wọn.
Bàbá, ẹ ṣó ti Nàìjíríà o, ẹ ṣó rẹ o, ẹ ṣó ti Nàìjíríà. Pa 40 ní Kwara, mú mẹ́ta lọ́ba gùn ìgbà bá ẹ kó ọjáde kan jẹ́ àrí ẹ o, kó mọ̀ sí ẹ̀ka sáyẹn ẹ̀ka dédé sáyẹn lẹ́gbẹ̀ẹ́ títì.
No, wọn ní àti Wọ́n tó wọn báyìí.
Ẹ tó wọ́n.
Ẹgbẹ́ ọmọ ààrẹ ní àwọn èèyàn.
Ẹ tó náà tí wọ́n bá pààyàn nílùú kan, tàbọn Boko Haram bá
Gbogbo àti Boko Haram tó ń sọ ẹ̀kẹ́ ká mọ́ rí wọn.
Ẹ̀ náà àìrí ti sójà.
Àwọn orúkọ àtàpà àrókò àwọn tí military pa.
Àìrí ti sójà Nàìjíríà. Bàbá, ẹ jẹ́ àmọ́ rí ẹ̀ ìlàfimọ̀ pé lóòótọ́ ẹ gbọ́ pààyàn lórí pépà yìí, ẹ gbàgbé journalist ni story dùn nǹkan, ẹ gbàgbé lórí level yẹn. Bàbá wọn ò tí ì rí 21 pa.
Nígbà wọn ò tí ì pààyàn, wọn ò sọ pé àwọn pààyàn.
Ah, Ṣe ń gbà àwọn Boko Haram sì pààyàn, àṣìrán ti ẹ̀ pa, ṣùgbọ́n lè kún fídíò nothing, kò sí nǹkan kan.
Sorry, the most important thing ni pé àwọn ọmọ máa gbọ́, máa gbọ́, there is a difference between rescue and release.
Ká ṣiṣẹ́ lórí àárín yẹn. Mo ti mọ ibi tẹ́ ń lọ, mo ti mọ ibi.
Mo lọ mọ̀ tí mo ń lọ.
Ẹ jẹ́ ìṣàlàyé rẹ fún mi, ibi tẹ́ ń lọ ni o.
Ọmọ inú mi àbí?
Tọ́wọ́ ti jà lórí Tọ́wọ́ ti jà lórí kan ni.
Má fọwọ́ kàn, má fọwọ́ kàn mí dọ́rọ̀ rẹ sọ. Alábòsí ni bọ̀bọ̀ yìí.
Wọ́n lé alábòsí ni ní sì sàbòsí dáadáa láàárọ̀ tí ó gbọ́.
Ah, ṣé kò sí difference láàrin rescue and release?
Alẹ́ ìbímọ fi tẹ̀ lọ́dún ibẹ̀ yẹn sì ó wà important sí wa.
Ìyẹn lè release under pressure.
Ah, ah, ẹ máa gbọ́, bí nǹkan bá kọjá dẹ̀ ní release tó wà lọ́wọ́ yìí náà ṣe gẹ́tì ẹ̀ owó náà ní gbogbo ohun tó yẹ kéèyàn kó Arsenal tó yẹ kéèyàn kó lọ yìí.
Ṣé pé you get what you want by what you have.
Ẹ̀yin lẹ fi ẹ́ lẹ̀ ní ọ̀tọ̀ rí release, ẹ̀yin lẹ fi ẹ́ lẹ̀ ní àbẹ rescue wọn ọtẹ ẹ bá rescue yìí.
Kí ló involve No rescue?
Ṣé bẹ́ẹ̀ gbà Ẹ bá gbọ́, ẹ gba àwọn èèyàn yẹn kúrò lọ́wọ́ wọn, ṣùgbọ́n tẹ bá gbà wọn kúrò lọ́wọ́ wọn, ṣẹ́gẹ́tẹ̀ sí àwọn tẹ gbà kúrò lọ́wọ́ wọn, a gbọ́dọ̀ rí pé ẹ ṣe wọ́n ń jàǹbá.
Rescue involve.
Ṣùgbọ́n tẹ pé lẹ́ẹ̀kan gbà wọn àdẹ̀gbọ́ wọn tí ẹ gbà lọ́wọ́ wọn yẹn, ẹ release wọn ni.
Wọ́n release.
Ṣẹ́gán release, ẹ sì lè release èèyàn lásán. Àwọn mítà ó kọjá síwájú kó ti pẹ́ release èèyàn, ẹ gbé mítà lọ́wọ́.
Ṣé ńgbà tó dá release wọn yẹn, wọn ò mọ ibi tán ti wá, wọn ò mọ ibi tán ti kó wọn dé.
Prepaid meter. Ẹ kó bá a mọ́ ẹ fọ ẹ mo ṣáà pé number one, ẹ gbé prepaid.
Rescue máa ń involve ìjà, Ó involve ìjà, ìfagídí jáyàn gbà, ìfagídí gbàyàn, ìdojúkọ àwọn tó
Gbogbo prepaid meter, ẹ gbé lọ́wọ́. Tẹ́jà tá a máa rí i pé lóòótọ́ ni ìbọn dún, ṣàṣìkẹ́tẹ̀ rescue nù.
But No, we have an approach.
Ṣùgbọ́n Nàìjíríà wọ́n máa ń rí. Kí ni approach wa?
Approach wa ni pé àfẹ́ kí nǹkan kan ṣe àwọn ọmọ.
Ẹ ti kọ́kọ́ gbé ẹ gbé Prepaid, ẹ gbé prepaid meter síwájú. Ẹni ẹlẹ́ni tá a fẹ́ kú, wọ́n kọ́ sọ́wọ́ prepaid meter síwájú. Nígbà wọn bá rí prepaid meter tán, wọ́n wà dánwò padà fún wa.
Postpaid ni.
Postpaid ni, kì í ṣe ok.
Postpaid ni,
Postpaid meter ni, kì í ṣe prepaid meter.
Postpaid ni.
APC to hold national convention next March.
Ó dà iná wọn ti kó wọn ti rérò.
No, sir.
Ah, kí ló dé? Kí ni inú ń bẹ?
That is the beginning of the great pang tí wọ́n bá ti ṣe. Kò yẹ kán ṣe báyìí. Ẹ ṣe good.
Kí ló dé?
Kò sí Pang, ìpọ́njú ńlá ni.
Great what? Okay.
Ọ̀,
Kò sí party tí ó fẹ́ ṣe convention ní towards election tí wọ́n máa ń padà wọ́n ń coordinate ara wọn mọ́.
Wọ́n ti settle gbogbo ẹ̀kan tó
Wọn àti ìṣẹ́tù rẹ̀ o. Ó better kan mọ́ ti ṣe kó ṣe pé after 2027 náà máa ṣe. Ẹ lọ kọ́lẹ̀ o.
Ah, it's against the.
Ìjà máa It's not against. Ẹ lè máa lo interim, bàbá, ẹ lè máa lo interim lọ. Iṣẹ́ gẹ̀tẹ̀ títí tẹ́ fi ráyè ṣe eléyìí tán fẹ́ ṣe yìí. Ẹ lọ kọ́lẹ̀ láti world level lọ sókè, ìjà máa wà o. Implosion dẹ̀ nìyẹn. APC ń túká nìyẹn o. Èmi ò support kan ṣe báyìí o. That is it.
Ṣé APC ni ọ ni?
Mi Nàìjíríà ni mí.
Ẹ̀ka ni problem ẹ̀.
Ní tó bá ti bá ojú, ó ti bá mú. Tó bá sàn láti ojú, yóò sàn dé mú.
Ah, ah.
Tó bá dàrú náà, kò dáa. Ṣùgbọ́n tá fẹ́ ra wọlé pọ́n fẹ́ ṣe congress, abẹ́ ṣe kí ni convention yìí, honestly, ẹ máa juwọ́ sí APC, wọ́n lọ nìyẹn o.
Ẹ má juwọ́ sí APC.
Wọ́n lọ.
Wọ́n lọ bí
Wọ́n lọ.
Wọ́n lọ.
Ẹ ṣe ìgbàgbé òní o.
They are in power.
Ah.
Farabalẹ̀ náà, farabalẹ̀, Fẹ́mi.
Mo farabalẹ̀.
The essence of the convention ó ní láti ṣe àtúntò ilé, láti wo àwọn olóyè, láti wo àwọn tí aṣíwájú tó máa jẹ́ aṣíwájú. Ṣẹ́ǹgbọ́n tí mo sọ, tí wọ́n bá dẹ̀ ti tò tán before then, tán ti tò lẹ́ẹ̀ra wọn, tán ti parí ẹ̀bọ́n ti ń tò lọ yìí, ṣẹ̀gbọ́n ń tò lọ báyìí nísìn, àbí silent killer ní?
Ẹ mọ̀ so bá mọ̀ tí ó padà ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀.
Wọ́n Táwọn kan bínú tí wọ́n sọ síta yìí, ṣé nǹkan ti ní bọ́n ti ń tò lọ yìí, táwọn kan fi apá jánu tí wọ́n sọ ta yìí, bọ́n ti ń tò lọ yìí tí defection pọ̀, orí pélé ti kún over 28 governors now ní ìkàwọ́ wọn sọ pé
Àwọn tí ó tu APC ni wọ́n, àwọn ni wọ́n àní wọ́n wà yẹn o.
Àwọn
Gbogbo àwọn tó ń defect yẹn, mi ìṣeré o, because wọn sí ńlá wọn tẹ́lẹ̀ o. Àwọn tí ó tu APC nìyẹn o.
No, is that difference?
Àwọn yẹn dẹ̀ tó wọ́n dé, ẹ wá fẹ́ lọ ṣe convention kán mọ́ ti ṣe o.
Ṣé difference wà? Ṣé difference wà between PDP and APC and other parties? Is there any clear cut ideology?
Kò sí yàtọ̀ Lẹ́yìn
Kò sí yàtọ̀, kò sí clear cut ideology now.
lẹ́yìn Orúkọ bẹ́ẹ̀, nomenclature.
Nomenclature lásán ni now.
Ní tí ó tu wọn kán mọ́ ti ṣe o. Ok.
Èèyàn ní bóun ó ti ṣe nǹkan òun ní kọ́mọ́ ti ṣe.
Àwọn yẹn lè advice wọn o, because a ti rí bí gbogbo ìgbà tí PDP bá ti ń gbé gbèsè pọ́n fẹ́ ṣe convention ni mo túká o.
Ẹ ẹ má Ọlọ́run ní jẹ́ ẹgbẹ́ advice Fẹ́mi o.
Oh, ok.
Wọ́n lè túká.
Wọ́n lè túká.
Ní party tó wà lókè ni.
Ah, ah.
Ẹ ok.
Party tí gbogbo nǹkan bẹ níkàwọ́ ẹ̀.
Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ kúrò nínú ẹgbẹ́ tó ń ṣèjọba lọ́wọ́.
Ṣé wo gbọ́ reason tí gbogbo àwọn defectors sọ ni?
Bó ṣe jẹ́ nìyẹn.
You want to belong to the center.
The ruling party, the ruling party.
center is doing well. A fẹ́ synergize pẹ̀lú center. Ṣé wọ́n fẹ́ kó ló sọ
Èmi mọ̀ wípé inú mi dùn wípé níta fi bẹ̀rẹ̀ ní pé a mọ̀ pé ọmọ Yorùbá, ó dẹ̀ yé mi, ó yé ẹ̀yin náà wípé kò sẹ́gbẹ́ tí ó lọ sí convention. Labour Party tí ò rí bí kan, wọ́n ní party kan ju ọ̀dọ̀ títí lọ, wọ́n ti túká.
Ẹgẹ́ tiẹ̀ lórí ọ̀rọ̀ convention, no convention yìí, convention máa ń tú ẹgbẹ́ ni. Tí wọ́n bá dìbò tán, wọ́n lè ṣe convention, but tó bá wù wọ́n, let them go ahead.
Ok,